Bilikisu Adéògo tá a wí, òun ló gbá obìnrin kan lábẹ́òkúta tó sì gbé owó àjọ ₦13 million tó gbé sá lọ.
Ẹ wo, mo need láti sáré park ni kí n lè sáré ṣe fídíò yìí, because mo mọ̀ wípé ó máa wúlò fún at least, ó kéré jù, èèyàn kan. Èèyàn kan yẹn, ó dẹ̀ lè jẹ́ wọ ni. Ó dáa ká máa dájọ́ lóòótọ́. Àjọ, ó máa ń jẹ́ kí èèyàn rí nǹkan ṣe ní kìṣì, ó máa ń jẹ́ kí èèyàn rówó kìṣì lẹ́ẹ̀kan náà láti fi ṣe ní téèyàn bá fẹ́ ṣe. Ṣùgbọ́n tá a bá fẹ́ dájọ́, ẹ jẹ́ ká wo àwọn èèyàn tá a máa máa bá dájọ́ o. Ẹ jẹ́ ká ṣọ́ra gan-an, ká wo àwọn tá a jọ máa máa dájọ́. Tá a bá dẹ̀ wà nínú àjọ, ẹni tá a máa máa kówó lé lọ́wọ́ tàbí tá a máa máa fi ṣe admin àjọ, ẹ jẹ́ ká máa ṣọ́rú wọn dáadáa, kí wọ́n jẹ́ àwọn èèyàn tí character wọn tí ò wà questionable. Mo rí fídíò yìí, ọ̀gá wa, ọmọ ayé tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe, Ìṣọ̀lá Òpó, ọmọ alábàájù pẹpẹ lórí igi, ọ̀gá wa Mákindé Fásunlé, àwọn ni wọ́n gbé fídíò yẹn jáde nípa arábìnrin kan tí wọ́n kówó lé lọ́wọ́, bóyá contribution ni, bóyá nǹkan kan ni, but ẹ gbọ́ full details lẹ́nu ọ̀gá wa Mákindé Fásunlé nínú fídíò tí mo máa play nísìn. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé gbogbo èèyàn kọ́ la gbọ́dọ̀ fọkàn tán débi wípé a máa máa kó owó tí gbogbo wa tá a jọ dá, bóyá owó àjọ ni o tàbí pé báwa kó dání dìgbà tá a máa lò ó. Gbogbo èèyàn kọ́ ló ṣe é fọkàn tán tó bẹ́ẹ̀ o. So ẹ jẹ́ á jọ farabalẹ̀ ká wo fídíò yìí. Tẹ́ ẹ bá wá bá wa rí obìnrin tí wọ́n allege, tí wọ́n fẹ̀sùn kàn nínú fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa so mú o, ẹ bá wa dì í mú. Ẹ ṣé.
Àwọn olólùfẹ́ Mákindé Fásunlé, tẹ̀ ẹ̀jọ́ olólùfẹ́ mi, kí n sì wọ́n kí gbogbo àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ àti gbogbo ibi tí fọ́nrán ètò tá à ń ṣe lọ́wọ́ yìí ní ìsìn tó bá gbé dé òkè yín o, yálà Nàìjíríà ni àbí lókè òkun. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ti rí mi, ẹ bẹ́ẹ̀ bá ń gbọ́ kíní kan tó kọ̀rọ̀ wọ̀ sí, ẹ lè pè mí bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́jẹ́ àjọ wo nǹkan kan lórí ọ̀rọ̀ arábìnrin kan, Bilikisu Adéògùn. Bilikisu Adéògùn tá a wí, òun ló gbá obìnrin kan lábẹ́òkúta tó sì gbé owó àjọ ₦13 million tó gbé sá lọ. Bilikisu Adéògùn, àmọ́ ọkọ ẹ̀ lábẹ́òkúta, ọkọ ti yọjú, ṣùgbọ́n ọkọ náà lòun ò rí i mọ́. Àwọn èèyàn tí wọ́n jọ tó ń gbà tó dé àyè kan, wọ́n ní ó mú obìnrin kan lọ pé ẹjọ́ òun máa ṣe bó ti yẹ kóun ṣe, òun ò ní jẹ́ bó ti gba owó àjọ. Ó gba àwọn owó yẹn àgbà àgbà lọ́wọ́ àwọn èèyàn, ó dẹ̀ sá lọ. Àwọn èèyàn ti gbogbo bí tí obìnrin yìí tọ́gbẹ́ ti ń rí owó ṣòwò, tọ́gbẹ́ ti ń rówó ṣeun tó ń ṣe láti fáwọn èèyàn onítọ́rọ̀ oníkọ́bọ̀, wọ́n bá ti dá, wọ́n ti jẹ́ kí àwọn èèyàn gbégi lébẹ̀. Obìnrin yìí ò rówó gbà mọ́, òun fi ṣòwò. Obìnrin yìí wá wò pé kí lòun fẹ́ ṣe. Ojoojúmọ́ lobìnrin tá à ń wí ronú káàkiri. Ẹ wo ojú Bílíkìsù Adéògùn rèé òun, ẹ wo ojú ẹ̀ dáadáa. Àbúrò ẹ̀ sí àwọn agbègbè kan lẹ́kọ̀ọ́. Ojú Bílíkìsù Adéògùn rèé o. Gbogbo nọ́mbà tó lò pátá, gbogbo ẹ̀ pátá ló ti pa. Ẹ dákun torí Ọlọ́run, ẹni ẹ wojú adábìnrin yìí dáadáa, ẹ wojú ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn fọ́tò tẹ́ ẹ rí yìí, fọ́tò tá a ṣẹ̀ mú tó pé ti ń fi owó ṣararin dé ní o, owó olówó ₦13 million ní Bílíkìsù Adéògùn ló gbé sá lọ. Orúkọ ọ̀nà túmọ̀ sí?
Ìyá Àjọkẹ́, Ìyá Abbas.
Ìyá Àjọkẹ́, Ìyá Àbáàsì, àbí wọn ló ń jẹ́ Àjọkẹ́, ó tún jẹ́ Ìyá Àbáàsì. Ayin madam, wọn ò fẹ́ kẹ́ fojú wọn hàn fún ìdí kan àbó míì, ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ sókè dáadáa kí àwọn ọmọ àgbáyé gbọ́.
Bílíkìsù Adé Ó wá lùwà jìbìtì àjọ oníjọ 5.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
On the 4 May ni mo ti rí ìgbẹ̀yìn. Ó dẹ̀ lọ́kọ tí ṣàjẹ́, ó bímọ méjì fún ìkan jẹ́ Bàṣì, ìkan jẹ́ Jọkẹ́. Bàbá ẹ̀ ń tẹran nílé epo ọjà lẹ́kọ̀ọ́, wọ́n ń pe bàbá ẹ̀ lòlúwakẹ́mi, bàbá ọjà.
Ilé epo ọjà lẹ́kọ̀ọ́.
Ẹ, nílé epo.
Báwo lọ̀rọ̀ àjọ yìí ṣe bẹ̀rẹ̀? Wọn ò fẹ́ kẹ́ dárúkọ àwọn mi ò fẹ́ kẹ́ Ẹ má dárúkọ ọkọ ẹ̀, ẹ má dárúkọ àwọn mọ̀lẹ́bí ẹ̀ kankan, òun nìkan ló rọrọ̀ láti ṣe.
Ó bẹ̀rẹ̀ láti June.
Ó yá.
Ó bẹ̀rẹ̀ láti August last year. Ọkọ ẹ̀ náà dẹ̀ fọwọ́ sí ń bẹ̀ nígbà yẹn. Ìgbà tí dárúdàpọ̀ dẹ̀ dé, ó mú ìyàwó ẹnìkan wá dúró, ìyàwó Ifálolú, pé àǹtí mu ni Rashida Fálolú.
Mò ń gbọ́. Mo ní ẹ má dárúkọ ẹnìkan.
Ó mú wá dúró. Ìgbà tọ́rọ̀ dẹ̀ rí bó ṣe rí tó sá lọ lọ́ndì 1st May, àpàdé àrí adẹ̀ lọ gbé yẹn. Gbogbo gbìyànjú ìyẹn náà jọ gbélé ni láti sisi láti gbà yẹn láti rí mọ́ o. Gbogbo gbìyànjú Wọ́n ní ká wà lọ ọgọ́mù, wọ́n ní bẹ́ẹ̀ ló ti ń tàgbo, wọ́n ní ká wà lọ Ẹgbẹ́dá. Gbogbo gbìyànjú mi padà rí Bílíkìsù Adéògùn, ìyá Àbáàsì, ìyá Jọkẹ́ o.
Kí lẹ wá sọ pé àwọn tẹ́yìn náà ń gbowó lọ́wọ́ wọn, kí lẹ náà ń fojú yín rí báyìí?
Owó cooperative ni oṣù ọ̀làlẹ́ ń tọ́sí ni ìṣe náà ń dààmú mi. Tọ́ọ̀sẹ̀ tó lọ ìlàtúnṣe meeting ni o.
Owó cooperative ni?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń dà yín láàmú.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá lẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe?
Kó bá mi wá Bílíkìsù Adéògùn jáde, kó wá sanwó olówó o.
Kán bá yín wá jáde.
Kó bá mi wá jáde, kó wá sanwó olówó o.
Hey, tó lẹ ti gbọ́ yìí o, àyìn Bílíkìsù Adéògùn òun lẹ ti rójú ẹ̀ nù fọ́nrán tẹ́ rí yìí. Ẹ dákun, ẹni bá bá rí arábìnrin yìí, ẹ bá sọ fún àwọn agbófinró, ẹ wojú arábìnrin yìí dáadáa. Gbogbo bí tẹ́ ẹ bá gbé ti rí, ẹ̀yin ẹ̀kọ́ bá wa, ẹ bá wa arrest ẹ̀. Ẹ rí nọ́mbà kan lójú fọ́nrán àkásílẹ̀ tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ wá pe nọ́mbà yẹn. Bẹ́ẹ̀ bá ti pè é, á júwe àgọ́ ọlọ́pàá tó bá súnmọ́ tòsí, kẹ́ bá wa mú lọ bẹ̀. Ojú ẹ̀ lẹ́ ń wò yìí o, ó ti gbówó lówó lọ o. Ẹ̀yin náà ẹ máa bá a ṣí ẹ̀, kẹ́ máa bá a pín káàkiri. ₦13 million, owó àjọ ọjọ́ márùn-ún márùn-ún, òun lóbìnrin yìí ti gbé lọ o. ₦13 million. Ẹni bá rí, ẹ dákun torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ẹ ràn wá lọ́wọ́ torí Ọlọ́run bá kẹ́ máa bá a fi nọ́mbà tẹ́ bá ti rí lójú òpó yìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ pè á júwe àdúgbò tẹ́ bá gbé wà, á wá júwe àgọ́ ọlọ́pàá tẹ́ bá máa mú lọ, àbí ká ti mú lọ àgọ́ ọlọ́pàá tó bá wà nítòsí. Gbogbo èèyàn tó bá bá a mọ bá a ṣe lè lóbìnrin yìí, ẹ̀bùn wà fún o, ẹ̀bùn wà fún ẹ. Wọ́n fún ẹlẹ́gbàá kì í jẹ́ gbà oníyì, ṣùgbọ́n ẹ̀bùn tó jọjú ńlá fún ẹni tó bá jẹ́ káàrí obìnrin yìí. Ẹ dákun torí Ọlọ́run bá, ẹ ṣeun, ẹ máa bá a pín káàkiri. Thank you.